Kéré o, ẹ tún kú dédé wòyí níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti wo ìkànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yẹn pẹ̀lú èmi ọmọ yín tẹ́ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá akéde yín náà tún ni ọ. Ẹ tún jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ ká tún wò ó àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tún lọ́sìn, ọ̀rọ̀ tó kan ẹ̀yin, tó kan èmi, tó kan gbogbo wa lápapọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí ti gbogbo wa ni kò ṣe gbé fẹ́nìkan ṣe. Lóní pápápá, kí n ṣe bẹ́ẹ̀ kí n wo ìròyìn kan tó ti ń lọ káàkiri, tó ti ń fa àríwòye lọ́tún lọ́sìn, tó sọ wípé àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ògùn rọ gómìnà Dàpọ̀ Abíọ́dún láti bá wa wá ìyanjú sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn ọ̀nà wa ṣe di ẹgẹrẹmìtì tó sì di pàkúté ikú. Ẹ̀gbọ́n làbárí ẹ̀. Wọ́n ní ní ọ̀sẹ̀ tó kọjá lọ ní ẹni tó jẹ́ alága àjọ kan tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ògùn Youth Assembly, Barrister Habib White, ló sì ké pe gómìnà ìpínlẹ̀ Ògùn, ìyẹn ọlọ́lá jùlọ Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, láti bá wa ṣe àbójútó bí àwọn ọ̀nà wa bó ṣe rí ní ìpínlẹ̀ Ògùn, pé àwọn ipò tí àwọn ọ̀nà yìí wà ló jẹ́ nǹkan tó jẹ́ pé ó tìǹ lójú gbà, tó sì jẹ́ pé àwọn ọ̀nà yìí ti ń fa ìjàmbá ọkọ̀, ó ti ń fa kò bá ọlé fún àwọn aráàlú. Ó sì lè jẹ́ pé nígbà tí Habib White ó máa sọ̀rọ̀, ó lu gómìnà Dàpọ̀ Abíọ́dún lọ́gọ̀ọ́ ẹnu pé gómìnà kú iṣẹ́ takuntakun lọ́tùn lósìn, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ láti mú ìdàgbàsókè tó lọ́rìn bá ìpínlẹ̀ Ògùn nípa àwọn iṣẹ́ ribiribi tí gómìnà ń ṣe. Ó ní ṣùgbọ́n díẹ̀ ọmọkùnrin gómìnà ò tí ì tó. Ó tẹ̀síwájú ní pé àkùdé tí àwọn ọ̀nà tí kò dáa yìí tó ti ń ṣe fún ìpínlẹ̀ Ògùn ló jẹ́ pé ó ń jẹ́ kí ìpínlẹ̀ Ògùn máa bọ́ sọ́wọ́ ẹ̀yìn. Ó ní bí a kò bá sì gbàgbé, ìpínlẹ̀ Ògùn ló jẹ́ ara ìpínlẹ̀ kan tó jẹ́ pé ó ń dàgbà sókè ní ti ọrọ̀ ajé àti ìjà ìmúgbòòrò nípa ọrọ̀ ajé. Ó ní ó ṣe wá yẹ kó jẹ́ pé irú ìpínlẹ̀ Ògùn bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn ọ̀nà tó wọ ìpínlẹ̀ Ògùn lọ́tùn lósì, àbí àwọn ọ̀nà pàápàá jùlọ láàárín ìgboro làwọn ọ̀nà yìí ló wá jẹ́ pé ó wà nípò tó jẹ́ pé kò ṣeé fojú rí. Ó tẹ̀síwájú, ó sọ̀rọ̀ ní pàápàá jùlọ ní olúìlú ìpínlẹ̀ Ògùn, yẹn ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ó ṣàpèjúwe ọ̀nà Láfẹnwá sí Randa pé àwọn awakọ̀ tó ń gbọ̀nà yìí, ọ̀nà kan ṣe ni wọ́n ń gbà, yẹn one way direction, tó sì jẹ́ pé ó kò bójúmu tó. Ó tún tẹ̀síwájú, ó sọ àwọn agbègbè Ẹlẹ́gà, Ṣàjẹ́, Ajítádùn, Mọ́kọ́lá àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìpínlẹ̀ Ògùn. Bí a kò bá sì gbàgbé, láàárín ọ̀sẹ̀ tó lọ yìí náà ní ẹnìkan tó jẹ́ olùdásílẹ̀ ìyẹn àjọ United Premier Movement, ìyẹn olóyè Ọlálékan Ṣóyínká, tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Àyìnlá Ẹ̀gbá, ló ti sọ pé àá gómìnà ìpínlẹ̀ Ògùn náà kí wọ́n jọ̀ọ́, ìjọba ìpínlẹ̀ Ògùn lápapọ̀, kí wọ́n ṣe àbójútó bí àwọn ọ̀nà wa ṣe wà ní ìpínlẹ̀ Ògùn, pàápàá jùlọ láàárín ìgboro ìlú Abẹ́òkúta tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ògùn àti àwọn agbègbè míì náà tó wà ní ìpínlẹ̀ Ògùn, torí pé ìṣe lójoojúmọ́ ní ìjàmbá ọkọ̀ ló ń ṣe bẹ́ẹ̀ ló ń wáyé. Bí a kò bá sì gbàgbé, àwọn tó jẹ́ awakọ̀ ní agbègbè kan tí a mọ̀ sí Mòwe Ọ̀fadà láàárín ọ̀sẹ̀ tó lọ yìí náà ni wọ́n ti kéde ìjọba ìpínlẹ̀ Ògùn pé kí wọ́n jọ, kí wọ́n gba àwọn lórí bí àwọn ọ̀nà ní ìpínlẹ̀ Ògùn tó ṣe ṣe bẹ́ẹ̀ tó ṣe rí. Pé àwa náà à ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ògùn ní o pé kí wọ́n jọ, kí wọ́n bá wa wá àtúnṣe sí àwọn ọ̀nà yìí. Ó ti lè jẹ́ pé gómìnà ìpínlẹ̀ Ògùn wọ́n gbìyànjú lóòótọ́ o, wọ́n ṣiṣẹ́ takuntakun, ó kárí ọmọkùnrin, ṣùgbọ́n bí ọmọkùnrin gómìnà ìpínlẹ̀ Ògùn kò tí tó. Ọ̀rọ̀ yìí ló ń lọ látún ní ká mú wá títí wòye. Ẹ tiẹ̀ jẹ́ ká gbé èròǹgbà yín, báwo làwọn ọ̀nà ṣe rí lágbègbè tí ní ìpínlẹ̀ Ògùn? Kò tí ní jù báyìí lọ lábala yìí títí dìgbà míì tá a máa láǹfààní láti pàdé lórí ìkànnì yìí. Bàbá kéde yín ló ń sọ wípé eré àtayọ̀ kò lọ́rùn dè kọ̀ọ̀kan wa, ó dàbọ̀.